Ta ní ń parọ́ fẹ́nìkan? Ṣé Sam Larry ló ń parọ́ fún wa ni? A fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ṣèwádìí ọ̀rọ̀ yẹn dáadáa. Àbí báwo ni ẹni tí ó wà ní orílẹ̀-èdè Kenya, báwo ló ṣe wá lè da party rú nílùú Èkó ní on the 26, tó sì sọ fún wa wípé òun ti kúrò orílẹ̀-èdè Nàìjíríà láti on the 20? Ẹ ṣèwádìí ọ̀rọ̀ yẹn dáadáa.
Otasansan Radio and TV.
A mà tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ ọba mi Èdùmàrè. Lórí ikú Mohbad àti iṣẹ́ ìwádìí tí ìgbìmọ̀ kan tó gbé, tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ láti ṣe ìwádìí ikú Ìlérí Olúwa Alọ́ba Mohbad, òun náà tún ni òun la tún mú wá. A ti ṣèlérí fún yín pé bá a bá ti gbọ́ tuntun tàbí tá a bá ti rí tuntun léyìí tó lè ran ìtọpinpin àti iṣẹ́ ìwádìí àwọn ìgbìmọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ láti ṣe ọ̀fíntótó ìtọpinpin ìwádìí ikú tó pa Mohbad, àní a máa padà wá sórí ìkànnì yìí láti wá máa fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. A tún ti gbọ́ tuntun o, a tún ti gbọ́ tuntun, a ti rí tuntun, òun la tún mú ká mú wá fún yín. Kí wá ní tuntun tá a gbọ́? Kí ni tuntun tá a rí? Lọ́jọ́ tí Sam Larry, lọ́jọ́ tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó tẹ̀ ẹ́ ní airport, lọ́gán tó balẹ̀ sí airport nílùú Èkó láti orílẹ̀-èdè Kenya, òní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Ọjọ́ náà ló release statement kan, àtẹ̀jáde kan tó fi sọ àwíjàre lórí ikú Mohbad. Ọ̀rọ̀ tó wá sọ nínú statement tó release yẹn gẹ́gẹ́ bí àwíjàre rẹ̀, ó ní àtúngbọ́ tuntun nípa rẹ̀. Kí wá ní ọ̀rọ̀ ọ̀hún? Nínú ọ̀rọ̀ tí Sam Larry sọ nínú àtẹ̀jáde tó fi síta, ó jẹ́ kó yé wa wípé láti ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 pé ní òun ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, pé lòun ti forílẹ̀ Nàìjíríà sílẹ̀. Ọkùnrin kan ó wá jáde sórí Instagram page ọkùnrin kan tó jẹ́ gbajúmọ̀ àwọn tí wọ́n máa ń báyàn ṣètò àríyá nílùú Èkó. Ó kọ sórí Instagram page rẹ̀ wípé irọ́ pátápátá pé ní Sam Larry ń pa, wípé irọ́ tí kò bò pé ní Sam Larry ń pa, wípé láti ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 wípé lòun ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ó ní ìdí ni wípé òun ṣe ètò ayẹyẹ kan nílùú Èkó ní on the 26 oṣù kẹjọ ọdún 2023, tó sì jẹ́ wípé Sam Larry yìí kan náà àti àwọn ìsọmọgbé rẹ̀ pé ni wọ́n wá da patí òun rú ní on the 26 oṣù kẹjọ ọdún 2023 yìí. Wípé báwo ni Sam Larry ṣe wá sọ wípé òun ti kúrò lórílẹ̀ Nàìjíríà láti on the 20 oṣù kẹjọ ọdún 2023? Ṣé láti orílẹ̀-èdè Kenya tó sọ wípé òun wà ní on the 26 yìí, ṣé ló ti wá da patí òun rú nílùú Èkó ní ọjọ́ yìí kan náà, lọ́dún 26 yìí kan náà? Ó ní irọ́ pátápátá pé ní Sam Larry ń pa. Ṣe ìrójú ayé? Kò sí ní tó bò lábẹ́ ọ̀run.
Kò sí ń tọ́pamọ́ lábẹ́ ọ̀run láyé tá a wà yìí. Bá a ṣe yọ sólà ń yọ gbọ́ láyé ayélujára, láyé social media. Kí ló pamọ́? Kí ló pamọ́ mọ́ lásìkò tá a wà yìí? Léyìí tó ń túmọ̀, tó bá jẹ́ pé òtítọ́ ó ní ọkùnrin yìí ń sọ, ìyẹn ọkùnrin elétò ayẹyẹ yìí tó sọ yìí pé Sam Larry ó wá da party òun rú lọ́ndì 26, lọ́ndì 26 oṣù kẹjọ nílùú Èkó, tí Sam Larry sì sọ fún wa wípé àti on the 20 ló ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun. Ta ní parọ́? Ta ní parọ́ fẹ́nìkan? Ṣé Sam Larry ló ń parọ́ fún wa ni, àbí ọkùnrin elétò ayẹyẹ yìí lọ́kàn wó pé kò wọ́n kúkú ọ̀rọ̀ kan? A fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ṣèwádìí ọ̀rọ̀ yẹn dáadáa. A fẹ́ kí ìgbìmọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ láti tọpinpin ikú tó pa Mohbad, a fẹ́ kí wọ́n ṣèwádìí yẹn dáadáa. A fẹ́ kí wọ́n ṣèwádìí ọ̀rọ̀ yẹn dáadáa. Àbí báwo ni ẹni tí ó wà ní orílẹ̀-èdè Kenya, báwo ló ṣe wá lè da party rú nílùú Èkó ní on the 26, tó sì sọ fún wa wípé òun ti kúrò orílẹ̀-èdè Nàìjíríà láti on the 20? Ẹ ṣèwádìí ọ̀rọ̀ yẹn dáadáa. Èyí tá a tún gbọ́ la tún mú wá o. Tá a bá tún ti gbọ́ tuntun, tá a bá tún rí tuntun, a tún padà wá sórí ìkànnì yìí láti wá fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, láti wá fi tó gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá létí, kó lè tún máa ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nínú iṣẹ́ ìwádìí wọn.